Kónílé gbọ́ kó rò fún ará oko, kọ́mọdé gbọ́ kágbà ó gbọ́. Ẹ bá wa pín ètò yìí kó lè rìn jìnnà. Ẹ bá wa, ustaz wa ti wà lórí ìjókòó, ajánásì wa ti wà lórí ìjókòó, ìmáàmù àgbà ms bàbá wọ́n ti wà lórí ìjókòó, bàbá bàbá afọbajẹ ancestor wa ó ti wà lórí ìjókòó, ìyá àdínní wa wọ́n wà lórí ìjókòó, ìyálájé, ìyá Ṣàngó fúnra wọn, ọmọge Ṣáídá, àǹtí Ṣáídá, wọ́n wà lórí ìjókòó.
Bluetooth device is ready to pair.
Ah, Bẹ́lílì ìbẹ̀rù fún gbogbo àwọn ará Ṣálámọ́ṣí, wọ́n wà lórí ìjókòó. Ọmọọba, ẹ káàbọ̀. Èmi fúnra mi, Súlè ló fún mi múlí káńká kó fàyè ara, ó fọwọ́ ara ẹ̀ báyìí, ó fi bayé alájẹ́. Èmi rèé, èmi rèé o. Tẹ́ bá ń wá mi, tẹ́ ẹ̀ bá rí mi, èmi lélẹ̀, èmi rèé, èmi ọmọ ọrùnmọlẹ̀ rèé o. Ẹ bá wa pín, ẹ bá wa pín kó lọ fà, kó rìn jìnnà, ẹ gbó kó lọ fà. Ẹ ṣé, mo ṣàbọrúbọyè o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo láwàlí ìṣòwà òkè.
Jẹ́ ń wo tó dédé, jẹ́ ń wo. Kí leléyìí?
Ah ah, Tí Muhammadu lélẹ́yìí.
Àwọn Boko Haram yẹn tẹ́mọ̀tàn àwọn Boko Haram.
Àwọn tó pààyàn lóde yìí nìyí ò dáa. Orí tọ̀dọ̀ mi ni.
Tálàfí 1990.
Ó dàbí tàwọn pókò ni o. Bàbá mi.
Ẹ mọ láwàlí tí mo wé yìí.
Ó dàbí tàwọn pókò.
Tí wọ́n ṣe bí ó wá pa ẹ̀.
Ó dàbí tàwọn pókò.
Olówó èkó ẹ ti bọ́mọ yẹn.
Ti Gbádébọ̀.
Láwàlí tó máa ń dé ló máa ń wé nìyẹn.
Kí gbogbo lé mute, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo lé
Fún ìwọ tó bá jẹ́ fún ìwọ tó bá jẹ́ àgùntàn tẹ́lẹ̀ tó ṣe padà wá jọ́yàwó ọmọ ọba, tó ráwọ̀ tá a ti ṣe ẹrú àlá tẹ́lẹ̀ àti mọ gbogbo òfin yẹn. Bẹ̀wọ̀ tó bá jẹ́ àgùntàn tó ṣe padà wálé, kọ́ ní ká máa mú àlá ṣeré láì ṣe tọ́ì. So wọ́n èso níbi irun o. Tó bá só, wàá lọ tún àlùwàlá rẹ̀ ṣe ni. Báyìí ẹni ìṣó tó bá ń gbọ̀n yẹn mọ mú mọ́ra táfi kí òun rákà méjì náà ni, kò kí ń pẹ́, kò ju ìṣẹ́jú 10 lọ. Ẹ mọ́ so, ẹ mọ́ bàrún jẹ́ o, torí gbèsè wàhálà yẹn, ìmáàmù àti dàdánì ló ní gbèsè yẹn lọ́rùn o. Kẹmọ́ lọ kó wa sínú ìṣòro wájú àlá o. Sáfù sáfù líláì. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya alal falat, hayya alal salat, qad qamati salati, qad qamati salati, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọbọlọ jẹ́ wípé wọ́n náà fi kírun ní.
Allahu ni alájùlọ.
Allahu akbar.
Allahu ni alájùlọ.
Allahu akbar.
Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tí ó tọ́ láti jọ́sìn àyàfi Allah. Mo jẹ́rìí pé Muhammad ni òjíṣẹ́ Allah. Wá sí àdúrà, wá sí àṣeyọrí. Sàláàtì ti ṣe tán. Sọ̀láàtì ti ṣe tán. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Allahu ni alájùlọ. Kò sẹ́nìkan tí jọ́sìn tọ́ sí àyàfi Allahu.
Allahu akbar.
Allahu ni alájùlọ. Ní orúkọ Allahu, aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹyìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan sì ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Nàsárà, àwọn Christian. Àmín.
Àmín.
Ìkẹ́ láti ọ̀dọ̀ Allahu fún ìdílé Kùrẹ́ṣì láti wà papọ̀ nínú ààbò. Fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn-àjò ní ìgbà òtútù àti ìgbà ooru. Nítorí náà, kí wọ́n jọ́sìn fún Allahu, Olúwa ilé Kàbá yìí, ẹni tí ó fún wọn ní jíjẹ ní àsìkò ebi, ó sì fi wọ́n lọ́kàn balẹ̀ nínú ìpayà. Ọwọ́ Abu Lahabi méjèèjì ti ṣòfò, òun náà sì ṣòfò. Àwọn dúkìá rẹ̀ àti ohun tí ó ṣe níṣẹ́, ìyẹn àwọn ọmọ rẹ̀ náà ti ṣòfò. Kò sì ní rọ̀ ọ́ lọ́rọ̀ níbi ìyà, ó sì máa wọ inú iná.
Àti ìyàwó rẹ̀ aláàárù igi ìṣẹ́pẹ́ ẹlẹ́gùn-ún ó máa wọná. Igbá ọ̀pẹ pọ̀npọ̀nrán máa wà ní ọrùn rẹ̀ nínú iná. Allahu ni alájùlọ. Ó yẹ rùkú.
Allahu Akbar.
Ògo ni fólúwa mi atóbi. Ògo ni fólúwa mi atóbi. Ògo ni fólúwa mi atóbi.
Subhana rabbiyal azim wa bihamdihi.
Rabbana walakal hamdu, gbogbo ìyìn ni fún ọ.
Rabbana walakal hamdu.
Allahu ni alájùlọ.
Allahu Akbar.
Bí ẹ forí kanlẹ̀. Ògo ni fólúwa mi atóbi jùlọ. Ògo ni fólúwa mi atóbi jùlọ. Ògo ni fólúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ. Ó yẹ tún gbórí sókè.
Allahu Akbar.
Allahu ni alájùlọ. Ó yẹ tún forí kanlẹ̀.
Allahu Akbar.
Ògo ni fólúwa mi atóbi jùlọ. Ògo ni fólúwa mi atóbi jùlọ. Ògo ni fólúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ. Ó yẹ tún gbórí sókè.
Allahu Akbar.
Ní orúkọ Allahu aláàánú jùlọ, gbogbo ọpẹ́ ìyìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́, ọ̀dọ̀ rẹ nìkan sì ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí o ti ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Nàsárà àti Christian, olùṣìnà ni wọ́n.
Àmín.
Àmín. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe mú àwọn bàbá yín àti àwọn arákùnrin yín ní ọ̀rẹ́ ayò tí wọ́n bá gbọ́lá fún àìgbàgbọ́ lórí ìgbàgbọ́ òdodo. Ẹnikẹ́ni tó bá mú wọn ní ọ̀rẹ́ ayò nínú yín, ìyẹn àwọn òbí yín, àwọn wọ̀nyẹn gan ni alábòsí. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ gbógun ti àwọn tó súnmọ́ yín nínú àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ kí wọ́n rí ìle koko lára yín, kí ẹ sì mọ̀ pé dájúdájú Allahu wà pẹ̀lú àwọn olùbẹ̀rù rẹ̀. Ẹ máa kanra mọ́ wọn, àwọn tí ó gbàgbọ́ nínú Allahu tó wà ní àdúgbò yín. Ẹ jẹ́ kí wọ́n rí ìle koko gidi lára yín. Wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Nítorí náà, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú àìgbàgbọ́ wá sí ìlú Islam nítorí ẹ̀sìn Allahu. Àmọ́ tí wọ́n bá kẹ́yìn, tí wọ́n náwọn ò ṣe Ìsìláàmù mọ́, ẹ mú wọn kí ẹ sì pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn, kí ẹ sì má ṣe mú ọ̀rẹ́ ayò àti olùrànlọ́wọ́ kankan nínú wọn. Nítorí náà, nígbà tí oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn, ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bàdè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronú pìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n sì ń yan sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú, Allahu ni aláforíjì àṣàkẹ́ ọ̀run. Dájúdájú, Allahu ti ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo àti dúkìá wọn, nítorí pé dájúdájú tí wọ́n ní ọgbà ìdẹ̀ra. Wọ́n ń jagun lójú ọ̀nà Allahu, wọ́n ń pa àwọn ọ̀tá ẹ̀sìn Ìsìlámù, wọ́n sì ń pa àwọn náà. Àdéhùn òdodo lọ́dọ̀ Allahu nínú Tọ́rà, Injil àti Kùránì nìyí. Ta sì ni ó lè mú àdéhùn rẹ̀ ṣẹ ju Allahu lọ? Nítorí náà, ẹ máa dunnú sí okòwò yín tí ẹ ṣe. Ìyẹn sì ni èrè jẹ́ ńlá, ìyẹn ni pé ẹ máa pa èèyàn fún Allah tàbí kí wọ́n pa yín fún Allah. Allahu ni alájùlọ. Ó yẹ rùkú.
Allahu Akbar.
Ògo ni fólúwa mi atóbi. Ògo ni fólúwa mi atóbi. Ògo ni fólúwa mi atóbi. Rabbana walakal hamdu.
Rabbana walakal hamdu.
Gbogbo yìí ni fún ọ. Allahu ni alájùlọ. Ó yẹ forí kalẹ̀.
Allahu Akbar.
Ògo ni fólúwa mi atóbi jùlọ. Ògo ni fólúwa mi atóbi jùlọ.
Ògo ni f'Olúwa mi, atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Allahu ni alájùlọ, ẹ tún forí kanlẹ̀.
Allahu akbar.
Ògo ni f'Olúwa mi, atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi, atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi, atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ẹ ká ṣàtáyà o. Ìkíni àdúà àti ohun rere jẹ́ ti Allah.
Atahiyatu lillahi.
Ìwà ànábì àti àánú Allah àti ìbùkún rẹ̀.
Asakiyatu lillahi.
Láti àti àwọn ìránṣẹ́ Allah.
Atọ́ibatu lillahi.
Mo jẹ́rìí pé kò sí Ọlọ́run kan
Asakiyatu salawatu lillahi.
àyàfi Allah, ìyẹn ni pé Allah ò kí ń ṣe Ọlọ́run. Àti pé mo jẹ́rìí pé Muhammadu ìránṣẹ́ àti òjíṣẹ́ Allah ni, kò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run.
Assalamu alayka.
Àyù ànàbí yú
Ayyuhan nabiyyu.
Warahmatullahi
Wa ala ibadillahi salihina.
sọ́ọ̀lì. Àlàáfíà fún yín, ó yẹ sálámọ̀.
Assalamu alaikum wa rahmatullahi.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Nǹkan táwọn Mùsùlùmí pè ní àdúrà nìyẹn, bó bá ṣe jọ àdúrà.